Níbo là ń lọ ooo? Òṣèlú Nàìjíríà o, olórí Nàìjíríà, ibi tẹ́ bá ń kó wà rèé wí fún wa lọ. Ọmọ Nàìjíríà, ọmọ Nàìjíríà, níbo là ń lọ ooo? Òṣèlú Nàìjíríà, olórí Nàìjíríà, ibi tẹ́ bá ń kó wà rèé wí fún wa lọ. Ọmọ Nàìjíríà, ọmọ Nàìjíríà, níbo là ń lọ ooo? Òṣèlú Nàìjíríà, olórí Nàìjíríà, ibi tẹ́ bá ń kó wà rèé wí fún wa náà. Ọmọ Nàìjíríà, ọmọ Nàìjíríà, níbo là ń lọ ooo?
Yo, are you having fun or what?
Make some noise for DJ Cuppy!
Thank you so much for rocking out with me. This one goes out to a very special guest. Shout out to Papa Cops in the building.
I tell a lie with the money. G-Mac with the love. I go down the ball. Money with the sauce. I tell a lie with the money. Oh, with the love.
Kí la rí gbọ́?
Kí la rí gbọ́?
Kí la rí gbọ́?
Ẹ máa wọ, ẹ máa fọ.
Òun lẹ ti ń gbọ́ ẹ̀.
Ẹ dúró ń bẹ̀ kẹ́ wò.
Bàbá mi ò dán mọ́rán bọ̀ ẹ manage.
Kí la rí gbọ́ náà.
Ṣé ti gbọ́?
Kí lẹ gbọ́? Dèrèlè ló pariwo, ẹ̀yin tèmi, ó yá, ẹ máa gbé lọ.